Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá wa Pàkóyí Mufasi, wọ́n ti gbógun dé o. Astaghfirullah, la ilaha. Allahu akbar. Subhanallah walhamdulillah, astaghfirullah, la ilaha. Ẹ wá rọra. Subhanallah walhamdulillah. Illallah, subhanallah walhamdulillah firullah. Ọ̀yá, gbogbo àwọn àyókù, torí tọ́lọ́, ẹ jẹ́ kí á pọ̀ mí báyìí. Tó o bá ti ní sẹ́kọ̀ọ́ pàtó, please leave this place. Ẹ kó ń bẹ̀ bá o, bàbá imam ni wọ́n ń bọ̀ báyìí. Subhanallah walhamdulillah, astaghfirullah. Ogolúwa. Bàbá ìmáàmù ti dé. Sọ́fúnlélà asúnlélà. The Deputy Governor of Oyo State, Chairman, the Registrar JAMB, Baba Balógun, ẹ̀dàpọ̀ ẹja tó sáfù yẹn lọ́wọ́ wọn. Gbogbo àtàgbòkù wa, ẹ̀já kò ń bilẹ̀ kan náà.
سووا استقيموا واعتدلوا. Istaqimu wa'tadilu. Ẹ jọ̀ọ́, jẹ́ adákẹ́ torí Ọlọ́run. Sawwu. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Èwo ni wọ́n tẹ̀lé òwe tí òwe sọ̀rọ̀ báyìí?
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Ẹ gbogbo ẹja dúró. Àwọn tí wọ́n gbé wọn jáde nínú ilé, farabalẹ̀ dáadáa. Aṣọ àfihàn bàbá wa Àrẹ́mọlé, ọ̀gá ńlá àǹdàlápò, wọ́n ti wà nínú àbáta. Bàbá wa ààrẹ àgọ́ àti gbogbo ìlú, wọ́n máa lọ bẹ̀ báyìí. The sons and daughter bàbá nínú rẹ̀ tó bàbá wa mọ́gàjí ojú ọjà àti gbogbo mọ́gàjí lẹ́yìn àwọn ìsí ìran mẹ́rin yẹn, má jẹ́ àríyàn níbẹ̀ o. Bismillah.
Me, I was done when I was with you. I don't know anything. I started just for you. You don't have jacket, you don't have I was done in the court.
Gbogbo èèyàn kọ́ ló máa ráyè wọlé.
Officer, close the door, close the door.
Ẹ tó báyìí, ó lù ló má jẹ́ kí nǹkan ló kọjá wọn báyìí. Ó tó báyìí, ó bá wọlé báyìí.
Kí ló dé bẹ́ẹ̀ tí owó mọ̀ náà?
Ẹ jẹ́ kí wọ́n wọlé bẹ̀ yẹn. Wọ́n mú wọn sẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ sí náà kò wá sí gbé wọn kú bọ̀. Ó mú ni lọ. Ẹ sílẹ̀kùn. Sílẹ̀kùn lẹ̀. Sílẹ̀kùn lẹ̀ náà. Ẹ sílẹ̀kùn bẹ̀ yẹn. Ìyá Adékùn ló bá Ìyá Adékùn ló lè
Ọ̀dà ilé yìí. Ẹ ṣé wọ́n mọ́ bẹ́ẹ̀ lọ sùn kánú bẹ́ẹ̀ ni ó fẹ́ sọ bẹ́ẹ̀ di àlá ni tó sọ̀rọ̀ fún yín. Ẹ wọ ìyàwó lọ́nà tó yọ lọ. Ẹ sílẹ̀kùn yẹn.
Ẹ yẹ kúrò lọ́nà náà. Ẹ sílẹ̀kùn yẹn kúrò lọ́nà. Lórí lórí ẹ sílẹ̀kùn.
Ẹ sílẹ̀kùn náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.